Ayọ̀ ni kó jẹ́ tèmi o. Ayọ̀ ni kó jẹ́ tèmi o. Ayọ̀ ni kó jẹ́ tèmi o. Oh. Can be so funny. Things go around the way we did not plan.
Good morning once again, everyone.
Good morning.
Who is Mr. Sheyi Bankole?
That's me.
Yeah, follow me.
Ó ṣáájú ní ṣáájú ìjọ. Báwo lè ṣe wá ṣe? Mi ti lè jẹ́ kó pé ní ọ̀dà ọ̀dà orúkọ tí ó ń ṣe tèmi ní ẹ̀sìn ní wọ́n tọ́ra àwọn jẹ ní wọ́n da gbogbo bí rò.
Young man.
Yes, sir.
Ṣé o ti dé any francophone country?
No, sir. No, sir.
Wow. But ó wà nínú CV ẹ tí mò ń wò lọ́wọ́ mi yìí pé you can speak French very well, right?
Yes, sir. Mo lọ sí Alliance Française ni, sir.
Oh, Ibẹ̀ yẹn ló ti kọ́ French, right?
Yes, sir. Yes, sir.
Oh, that's good.
Yes, sir.
Ó máa wà useful wa ní company wa yìí.
Thank you, sir.
Congratulations, my brother.
Thank you so much, sir.
You are welcome.
Yes, sir.
You are welcome.
Yes, sir.
Not you. You are the last person. Follow me.
Kí ló mean by you are the last person? Ó dẹ̀ dẹ̀ ní not you. Kí ni not you? Látara tí mo ti débí. Ó dẹ̀ sọ no not you. Ah, ẹni tó bá mi bí ilẹ̀ tún pè lẹ́pẹ̀ wọlé yẹn, ṣé ìdúró mi ní ò dẹ́rù báyìí nàbí kí ni? Secretary, báwo lẹ ṣe ń ṣe ìkíní yín bí? Ẹ ń ṣojú ìṣáájú mi. Èmi ò mọ̀ pé ọ́fíìsì ni. Èmi ló kàn kí n wọlé sí àbí nítorí kò sí anybody tó ń wà bímọ, èmi nìkan náà ló kùn sí ẹjẹ́ ń ṣe nǹkan tí máa ṣe.
No, a ti mú àwọn tá a fẹ́ mú already.
Ẹ mú àwọn tẹ́ fẹ́ mú?
Yes.
Gbogbo àwọn tó bá mi ń bí.
Ah, ẹ má bínú, a ti mú àwọn tá a fẹ́ mú already. Ibi tẹ́ ti rí mail yẹn, tẹ́ ti rí advert yẹn, ẹ má worry, wọ́n tún máa post mi síbẹ̀, ẹ máa rí iṣẹ́ tó fit yín gangan ní company wa. But now, a ti mú àwọn tá a fẹ́ mú already.
Mo rò pé nǹkan kan ṣe yín ṣá.
How?
Mo rò pé nǹkan kan ṣe yín ṣá. Ẹ má jẹ́ kí n bínú sí yín. Ẹ má jẹ́ kí n fi kọ́ra mú yín. Mo jókòó síbi látàárọ̀, gbogbo àwọn èèyàn tó dé tó bá mi bí, ẹ ti pè wọ́n wọlé, ẹ dẹ̀ bá mi sọ pé interview kí n lọ wo ibi tí advert wà.
Ọ́fíìsì lẹ wà náà.
Ẹ̀yin lẹ máa ṣàlàyé yẹn fún mi, mi ò mọ̀ ọ́fíìsì ni. Màá sún envelope yìí mọ́ yín létí, mo rò pé yóò pé kẹ̀. Tọ́mọ wà ní hospital tí mò ń wá iṣẹ́, kí lè rí ọmọ tó kí lè tí tọmọ yẹn, tí kọ́mọ yẹn kú mọ́ mi lọ́wọ́ ló dà ní. Ṣé kọ́mọ yẹn kú mọ́ mi lọ́wọ́ ló tẹ́ fẹ́ fojú sunkún ọmọ ni?
Ah! Èpè yìí, èpè lẹ ń ṣe báyìí.
Ẹ wúwo èpè náà, ẹ máa fún mi ní iṣẹ́ níbàyìí. Bí mo ti jókòó síbi látàárọ̀, ọmọ mi wà ní hospital sí, wọ́n ní iṣẹ́ yìí, sọ́dọ̀ máa lè rí owó tọ́ ọmọ yẹn, máa lè rí owó treat ọmọ yẹn. Ẹ má bàa mi sọ ọmọ mọ̀ ọ́fíìsì ni mo wà, ẹ̀yin náà sórí burúkú látàárọ̀ yìí.
Jẹ́ kí ọmọkùnrin yẹn wọlé. Bring him to me.
Ẹ pé gbogbo àwọn èèyàn wọlé, ẹ wá ní ẹrù kì í ṣe pé kí ni. Ẹ má bá mi sọ, ẹ má bá mi sọ.
Ah. Ẹ tẹ̀lé mi, eléyìí ń parùgbà lọ́wọ́ mi tiẹ̀. Ṣé ìfẹ́ gbé mi ṣubú ni? Ha! Ẹ farabalẹ̀, ẹ dúró.
Ọ̀gá náà?
Ẹ dúró.
What, don't tell me what is not, jàre. Come on, open the door, jàre. Kí ni what you? Mo ti lọ́lá Balógun. Mo ti lọ́lá.
Bámidélé.
Ha.
How are you? Mo ti ń wò ẹ́ látẹ̀kọ̀ nínú kámẹ́rà. My dear, ìwọ lè máa lọ tẹ̀.
Okay, ma, thank you, ma.
Wo! Ah. Òkú.
Okay.
Mo rí ìfẹ́ òtítọ́, mo rí ìfẹ́ tó sọnù. Ayọ̀ mi padà wálé. Oh, mo rí ìfẹ́ òtítọ́, mo rí ìfẹ́ tó sọnù. Ayọ̀ mi padà wálé. Oh, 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 oh. And the flame will rise again. Oh. And the flame rise again. Oh, oh, mo rí ìfẹ́ òtítọ́, mo rí ìfẹ́ mi tó sọnù.
Wonderful. You I see in my dream
Ayọ̀ mi padà wálé.
every day, and I pray for you, queen of my life. It's you I see, mama. Wake up! Breakfast for you.
Thank you.
You. Ah, you don't know. You.
Thank you so much.
Yeah.
I love you so much. You are the best. What can I do without you?
Abba.
But èmi ló jẹ́ kí n máa sọ yẹn. Nítorí ṣé nǹkan kan wà tí mo lè ṣe láì rí ẹ ṣá? Nah, nothing. Ìwọ gangan ni èmi tí mò ń mí. Tí n bá rí ẹ,
What?
ikú nìyẹn.
Ah.
Yeah.
Wọ́n máa yẹ ká rógun ikú. Ṣòrí, kò sí nǹkan tó lè ṣẹlẹ̀ tí mo lè fi fi ẹ́ sílẹ̀. I love you so much. You mean everything to me. You are my life. Tí n bá fi ẹ́ sílẹ̀, bí ẹni pé mo fẹ́ para mi nìyẹn.
Yeah.
Yes. I love you. And I mean it. You mean the world to me. I love you forever.
Till death do us part.
Come here.
Ọwọ́ mọ́tò ẹ̀yìn rọ̀ tó jẹ́ pé ó dàbí pé kí n má bọ́lẹ̀ mọ́ ní bí èsì yẹn ṣe ń rọ́ sí mi lára, ara mi ti ń tutù, ó ti ń sílé bọ̀.
Ṣé ká kúkú jọ máa lọlé?
Irọ́, irọ́, irọ́.
Thank you.
Thank you. So babe, kí n wá bẹ lóstẹ̀l lọ́la ni àbí after lecture?
No. Mo máa rí after lecture.
Okay.
Is that fine?
Yeah, that's fine. Alrighty.
Okay, babe.
Wait, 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 wait. Ah. Èwo lélẹ̀? What the? Wow.
Owó project ẹ̀ tó sọ pé o ò tí san.
Yeah, but what this extra 100K?
Òun ni mo bẹ send. Because mo notice pé o ló ń jẹ mọ́ ní room ẹ̀. Kò sí foodstuff mọ́, so wàá kàn fi change orí ẹ̀ ra foodstuff.
Thank you. Thank you so much.
You're welcome.
Ọlọ́run á jẹ́ kí èmi náà lè san oore yìí Kí n dẹ̀ lè tọ́jú ẹ.
Amen.
Láti fi ṣe ẹ.
Amen.
Thank you so much. No problem.
It's okay.
All right.
Jẹ́ kí n tètè máa lọ torí mo ṣì máa rí Rántí.
Okay.
Yeah.
Ẹ rọra o, ẹ rọra.
Iyán yẹn débẹ̀.
In fact, tí mo bá rí yẹn ìjẹ́lẹ̀ ni mo lè dákú. Ọmọ ẹ̀ làágùn.
Oh my God. Ah, Uncle Dele máa rántí mi lénìí. Hello, Uncle Dele. Hi.
Àwọn tí wẹ́ class.
Ṣọwà. Uncle Dele, ẹ káàsán, ẹ rántí mi lénìí sá. Kí ló ṣẹlẹ̀?
Accident! Níbo? Mo rúbọ, mo rúbọ. Kí ló ń ṣẹlẹ̀ náà? Mọ́tílọ́lá, what is going on? Mami, ah, Mọ́tílọ́lá. Oh, so I don't know what is wrong with her. Mi ò mọ̀ bẹ́ẹ̀, ó rí sí kan Mọ́tílọ́lá. Fóònù ìmọ̀délé yìí, ó fi fóònù lẹ̀ ni o. Mo fi.
Dúró, dúró, jẹ́ kí n bẹ̀ mú dání.
Ó sì máa mú dání, ọmọ roommate mi kọ́ ni òde sọ́kè o.
Ṣé bá jọ wà nù
campus? Dance nígbà tí wà campus kọ́. Leave me alone. Mo ti. Ah, kí ni mo fẹ́ ṣe báyìí o? Ta ni mo fẹ́ pè o?
That's not an excuse. That's not enough reason for you to leave and not say a word. Ó kàn lọ́wọ́ ò sọ nǹkan kan. Kí ló tó máa ṣerú yẹn fún mi? Kò dáa.
Bámidélé, you know me. Ó mọ̀ pé mi lè mọ̀ọ́mọ̀ hurt ẹ intentionally.
But you did.
Bámidélé, kò rí bẹ́ẹ̀. Nǹkan tó ṣẹlẹ̀ ni pé ìgbà tó máa pè mí láti school, by the time tí mo fi délé, mo find out pé àwọn parents mi ti kú. I was so sad. I was broken. Mi tiẹ̀ lè think straight at all. N bá tiẹ̀ ti pè é, but fóònù mi náà ti sọnù. So kò sí bí mo fẹ́ reach ẹ. I was so traumatized. Àti wípé daddy mi àtàwọn family wọn, wọ́n ti plan gbogbo ìgbésí ayé mi kó tiẹ̀ tó di pé wọ́n kú rárá. Àwọn ló plan gbogbo nǹkan tó ṣẹlẹ̀ sí mi afterwards. Uncle Délé. Uncle Dúgbèmí. Ẹ jọ̀ọ́ sá, ó ti tó bí ọ̀sẹ̀ 2 tí a ti ṣe burial daddy àti mummy, tí mo dẹ̀ ti wà lọ́dọ̀ olórí ẹbí ń bí báyìí. Ẹ jọ̀ọ́, mo ní kí n sọ fún yín pé mo fẹ́ máa lọlé ni, nítorí mo ní láti prepare fún school. Ó ní àwọn project tí mo need láti defend. Ẹ mọ̀ pé final year ni mo wà. Àti wípé mi mọ nǹkan tó ń lọ ń gbòòrò. It's like I've been cut off the world. Ẹ mọ̀ pé fóònù mi sọnù. So mi tiẹ̀ mọ anything tó ń lọ ní school, mi mọ anything tó ń lọ rárá, mi ráyè reach àwọn ọ̀rẹ́ mi. Ẹ jọ̀ọ́, tẹ́ bá tiẹ̀ lè fún mi láyè kí n lọlé, kí n lè máa padà sí school. Àbí ṣé ó ní reason tẹ́ ṣe fẹ́ kí n jáde rárá ni?
Motilola, it's a good thing you are now as good as a graduate yourself. So, àwọn òye ayé kan ó tún ti yí ẹ, life-wise, business-wise, even talking about litigations, ọ̀rọ̀ òfin, àwọn kankan ti yí ẹ sìn. So mo fi pé àsìkò tó fún ẹ láti mọ̀ pé láti bí ọdún 7 sẹ́yìn sìn, your dad was involved in some wrong investments. They affect him gan. Yeah. He ran into debt.
Gbèsè.
Kò tẹ̀ wá ṣe gbèsè kékeré, gbèsè ńlá gan tó affect even lórí ọ̀rọ̀ ìgàn insurance company closed down. Serious debt. As a matter of fact, issue ti CBN governor tó ń raise nígbà yẹn, ọ̀rọ̀ àwọn non-servicing loan tó ń gbé àwọn olówó tí EFCC ń gbé wọn, tó ń ṣá wọn mẹ́wọ̀n, tó ń ṣe, ó involve daddy ẹ̀ náà. Yes, ó ní nǹkan kan tí ò jẹ́ kó gbórúkọ wọn gbà yẹn. Honourable Daniel Gbàdámọ́sí, àwọn ló bu àṣírí daddy ẹ̀. He bailed him out.
Oh, yes. Lord, bless you, uncle.
Ah, àmín.
Oh, God bless daddy.
Àmín.
Ìyá mi, ṣé orí ọ̀rọ̀ ilé ayé yìí, Fún orí nípa fún gbàdá o. Gẹ́gẹ́ bí Délé ṣe sọ. Gbogbo tó wà láàrin wọn àti daddy ẹ̀ àti honourable. Ó ní ọ̀rọ̀ agreement nínú ni. Àjọṣepọ̀ pẹ̀lú agreement. Wọ́n fẹ́ kó kàn tẹ̀ go through ẹ̀ kó nǹkan tó ṣẹlẹ̀ ń bẹ̀ náà.
Ẹ̀rù ti ń bà mí báyìí, ọ̀rọ̀ agreement. Mo tún ní written agreement báyìí.
Ẹ ṣòtúrí báyẹn, daddy ẹ ó tọwọ́ bọ̀wé gẹ́gẹ́ bí àjọṣepọ̀ òun àti chief ìjọ yẹn. In fact, èmi àti Délé gangan ní ẹlẹ́rìí family ìjọ yẹn lọ́hùn. Òun dúró gẹ́gẹ́ bí lọ́ọ̀yà. Chief náà mú lọ́ọ̀yà tiẹ̀ wá. Ó lè pa lọ sílé yín mọ́ báyìí because ilé daddy yẹn gangan ó ti di ti Chief Gbàdámọ́sí. Ó lè pa lọ síbẹ̀ mọ́, ṣòtúrí báyìí.
Kí ni mò ń wò yìí? Kí ni mò ń wò yìí? Gbogbo company.
Yes, the companies. There is more. Keep reading. Especially the last paragraph. Flip, flip, flip. Yes. Ibẹ̀ yẹn ọwọ́ ìsàlẹ̀. That's the crux of the matter. Gẹ́gẹ́ bí mo fẹ́ ká sọ̀rọ̀ lé lórí.
Ah! What is this? I have been betrothed. Wọ́n ti fẹ́ mi fún chief. Oh, ẹ jọ̀ọ́, ọmọdé ṣì ni mí, ẹ má ṣe báyìí. Ẹ jọ̀ọ́.
Kò sí nǹkan tí ò ṣẹlẹ̀ lọ́dọ̀ ọ̀run o. Máa wá fẹ́ kó wá orúkọ kan gẹ́gẹ́ bí nǹkan tí ọgbọ́n ti kà níwájú tó padà lẹ́yìn. Máa fẹ́ kó tó àṣírí daddy ní àwọn tí ọgbọ́n ti kà sí ti àfẹ́ sọ fún mi.
Uncle, please, ẹ jọ̀ọ́. Ẹ jọ̀ọ́, eléyìí ò possible, ẹ jọ̀ọ́. Ọmọdé ni mí. Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi. Ẹ jọ̀ọ́, ẹ bá mi bẹ̀ wọ́n. Ẹ jọ̀ọ́, Uncle Délé, Uncle Délé, please.
I'm sorry. I didn't know you went through all that. But kí ló dé tí ìwọ náà pè mí nígbà tó retrieve line ẹ̀?
Mo retrieve line mi lóòótọ́, àmọ́ kò ṣiṣẹ́. Later ni mo wá realize pé wọ́n ti ground SIM mi. Ṣòro, wọn ò jẹ́ kí n ní àyè communication at all. Ìgbà tí mo tún get SIM mi gan, wọ́n track ẹ̀, wọ́n dominate life mi, wọ́n monitor every movement mi. Tí n bá make any call, tí n bá ṣe anything, wọ́n máa mọ̀. They know everything. So kò sí bí mo fẹ́ ṣe.
Orbit. So as I was saying, Honourable ní kí n sọ fún ẹ wípé àwọn numbers méjì tó wọ́n fún ẹ yẹn, pé mistake kankan gbọ́dọ̀ wáyé lórí ẹ̀. Two numbers should be grounded. Ṣé you get? So àwọn orúkọ tó fi register àwọn numbers yẹn, tẹ́ bá come across ẹ lórí SIM mi, ó máa jẹ́ SIM 1,000 kẹ́ máa ground ẹ. This iṣẹ́ gangan ó díẹ̀ sí chief gan, ó díẹ̀ sí honourable gan. So no joke about it.
But nǹkan tí. Eh? Ah. You're married. So nǹkan tó ṣe sá lọ nìyẹn. Nítorí ó fẹ́ fẹ́ arúgbó yìí ló ṣe sá lọ. You even married to an older person. Ọ̀rẹ́ dáadẹ́ kọ́ leléyìí ni. Honorable Gbàdámọ́sí kọ́ leléyìí. Ẹ́?
Bámidélé, kò rí bẹ́ẹ̀. Situation yẹn ó kọjá agbára mi ni. Mo sọ fún ẹ lẹ́ẹ̀kan wípé daddy sign àwọn documents kan. So the marriage was part of the arrangement.
Sorry, gbogbo nǹkan tó ṣẹlẹ̀ wà overwhelming. I was helpless. Bámidélé, ṣebí ìwọ náà ti marry? Mo ṣáà gbọ́ tó ń sọ̀rọ̀ ọmọ ẹ̀ lẹ́ẹ̀kan.
Kí ló jẹ́ kí n ṣe? What was I supposed to do? Mo wá ẹ, mi ò rí ẹ, kò síbi tí mi ò wá ẹ dé. So, what am I nǹkan kí ló jẹ́ kí n ṣe?
Má tọrọ mi lódì.
Bá mi.
Alpha, ṣé o ti rí?
Mi rí o, mo ti wá lọ sí òkú ibi tí mo mọ̀ tó ń jẹ̀sí pátápátá, mi rí. Kò yé mi, gbogbo family house mo ti débẹ̀, kò yé mi. Kí ló ń ṣẹlẹ̀? Ṣé wọ́n rí ni?
Mi ò rí, mi ò rí. Mo ti wá káàkiri. I even went to her house. Wọ́n lọ́n ti ta lé wọn. Mo lọ sí company dáadé, iṣẹ́ lọ́n ti pa.
Ha!
Gbogbo mo lọ sí online, gbogbo account ẹ̀ tí mo mọ̀ tí mo try, ó ti delete gbogbo account. I don't even know what is happening. I'm tired.
Èmi náà ti wo gbogbo account ẹ̀. Gbogbo account òun wà kò wà available mọ́ lórí social media. Kí ló ń ṣẹlẹ̀ báyìí? What has come over this girl? Níbo la fẹ́ wá sí báyìí? Níbo la fẹ́ wá sí báyìí? Àbó tún mọ ẹni tó lè béèrè ẹ lọ́wọ́. Oh my God. Irú kí la fẹ́ pélé? Gbogbo ọmọ class wa gan ọmọ ibi tó wà. Wọn ò lè sọ pé báyìí ni. Ah, ah, Bami, má ké now. Do you want me to cry as well?
Má tọrọ mi lódì, Ẹlẹ́dùà, yẹ́ mo
Do you want me to cry as well? Please. Mo fẹ́ wá sí báyìí. Ilé máa jọ mí lójú o.
Má tọrọ mi lódì. Má tọrọ mi lódì. Má tọrọ mi
You're still on this matter, Bamidele. Your final exam is tomorrow. Why are you doing this to yourself? Please stop hurting yourself.
I'm not hurting myself. I'm not hurting myself.
Look at this. He got Mary already.
Motilola nìkan. That's all I'm saying.
A ti wá, kò síbi tá a yìí wá dé.
Ẹ wá.
A ti wá.
No, just let me.
O lè mú kankan mọ́. O ò lè ṣe rẹ̀ léṣe, kò possible.
I'm not doing that. I'm not.
Okay, I'm married. Okay, mo ti lọ́lọ́ fẹ́.
Yes.
A máa wà.
Yes.
Bóyá please stand up.
No. No problem.
Help me! Bama, please help.
Má tọrọ mi lódì.
Bami, don't look back. Don't look back. Do not look back. Don't look back.
Help me to finish the drink. Finish it. Help me to finish the drink.
Let's go to bed.
Oh, God. Oh. Motilola too.
Really? Wow!
Rántí ló fẹ́. Nǹkan tójú mi rí nìyẹn o. Bí mo ṣe wà ẹ́, kò sọ́kùnrin kankan tó lè wà mí wálé. Ìyẹn ti di èèwọ̀. In fact, bí mo ń bá ẹ sọ̀rọ̀ ẹ̀, wọ́n ti ń ṣe gbogbo ìwé tí máa fi travel lọ sí America. Mo ti dìyàwó àpàpàǹdodo. I don't know what to do. Mi ò mọ nǹkan tí mo lè ṣe.
Ọ̀rọ̀ yìí wá sọ sí mi ní ọmọ buyọ̀ sí báyìí. Ṣíṣe ó ti lọ. Ṣó fẹ́ gbọ́ candid advice tèmi? Ṣó tó rí ká lọ́ṣọ mọ́ọ̀dì? Kárò òdì máṣọ. Kí tèmi àti kú fún mi? Bẹ́ẹ̀ni, èmi máa advice ẹ kó fẹ́ chief. Kó try, yes. Wo owó wà lọ́wọ́ ọ̀gbìn Bámidélé gan. Ó dẹ̀ mọ́ àwọn ọkùnrin. Ọ̀pọ̀lọpọ̀ obìnrin ló wà ní láì wọn. Dànsákì tó wà lára ẹ báyìí ló ń Bámidélé fẹ́. Yes! Ó sì má ké ọ̀rọ̀ yóò fẹ́ kó tó sí i.
Arúgbó ni máa nìyí. Ọ̀rẹ́ daddy mi ti dàgbà, kí ni èjì mi ti máa lọ fẹ́ arúgbó? Arúgbó ni wọ́n.
Lọ́la, mo ti lọ́la kò sárúgbó ń Ghana. Wo fẹ́ ọkọ ẹ̀ kó bójú. Bámidélé will be fine.
Bóyá kí n tiẹ̀ pé Bámidélé kí n ṣàlàyé fún un.
Ó ti fẹ́ da gbogbo ẹ̀rù. Ó lè pé Bámidélé. Má pè é, pé kó má bá títí ẹ̀ lọ. Ṣó ti gbọ́? Ọmọdé aṣọ wípé mi fúnra mi gan mi ní sọkọ, mi tẹ̀ ń sọ pé àríra. Mi ní sọ pé mo promise ẹ̀. Ṣó ti gbọ́? Kí ló will be fine at the end of the day. Kí n máa tọ́jú ẹ̀. Máa tọ́jú ẹ̀.
Ẹni tó fẹ́. Ẹ̀yìn kúlẹ̀ lọ́tà wá, inú ilé làṣẹ ní pé. Ṣùgbọ́n ṣá, ìyàn ogún ọdún tẹ́ẹ̀rí ẹ̀ o, a sì máa jóni lọ.
Rántí ló bímọ fún ẹ. Rántí ló fún lóyún bá mi. Okay, ó dẹ̀ kó ṣe iye mi ni o. So, ó mì pé ẹ̀yin méjèèjì ti like ara yín back in those days. I was just in the picture. Lẹ́ẹ̀ṣ fi lè fẹ́ra yín gbà yẹn, right? But ìgbà tí mo disappear, ẹ wá rí perfect opportunity. I can't believe this.
See, you're getting it all wrong. You're getting it all wrong. It was just a one night thing. Èmi àti òjò lọ́rọ̀ àjọsọ kankan tẹ́lẹ̀. Kódà mi ò tiẹ̀ lè explain bó ṣe ṣẹlẹ̀, mi ò àjọ lọ́rọ̀ àjọsọ pé bóyá pàtó nǹkan kan báyìí. Nothing of sort.
But you started seeing each other after I left. You started dating each other, right?
Not right. Not right. She was the only person tó wà pẹ̀lú mi tájọ ń wá ẹ káàkiri.
I see.
She was the only person available. Tájọ ń wá ẹ káàkiri. Mi ò rẹ́ anybody, kò sí anybody. I was down. I was emotionally broken. I don't know what to do. Òun ló ń pẹ̀tù sí mi lọ́kàn from time to time. It was just a one night, I could call it a mistake. Nígbà tó dẹ̀ doyún tó lóun lóyún, òun ò lè ṣẹ́ oyún. Òun ò dẹ̀ lè padà lọ lé lọ sọ fún wọn pé òun lóyún láì mọ́kọ lọ. You are nowhere to be found. Mo ṣe wò pé okay, let me honor her.
Okay.
That's all.
That's fine. It's okay. It's alright. It's alright. O ti marry. Èmi náà ti marry. It's a win-win. Kò sí wàhálà. So, let's move on. Kí ló ṣẹlẹ̀? Mo gbọ́ tó ń sọ̀rọ̀ nípa ọmọ ẹ̀. Kí ló ṣe?
My son has leukemia.
Cancer of the blood.
My young boy is in pain every day, every night. Mo níṣẹ́ actually, gbogbo owó tí mo kó jọ orí sickness yẹn ló lọ sí. Orí sickness yẹn náà ni mo lose iṣẹ́ mi sí nítorí wọ́n sack mi nígbà tí mi ò concentrate. I'm always distracted.
Pẹ̀lẹ́ bá mi.
You must have been through a lot. I am so sorry. So sorry. But unfortunately, o ò lè ṣiṣẹ́ níbí báyìí o. O ò lè ṣiṣẹ́ pẹ̀lú mi rárá.
Why?
What do you mean, why?
Kí ló tó fẹ́ fún mi níṣẹ́? Mo ti. Iṣẹ́ wà níbí báyìí náà. Vacancy wà níbí báyìí. There is vacancy. Iṣẹ́ wà níbí báyìí. You know I'm brilliant. You know I have things upstairs. You know I will deliver. I will help your company grow even beyond your own imagination. I will use everything that I have, ideas and everything to push your company.
Bami, I know all this. Ṣorí company yìí is not mine. Ọkọ mi ló ní company. Èmi kàn jẹ́ GM company yìí ni. I can't employ you. Mi ò lè gbà ẹ́ síṣẹ́ níbí báyìí, ò lè bá mi ṣiṣẹ́. Mi ò fẹ́ wàhálà, Bami.
Need a job.
O ò lè ṣiṣẹ́ pẹ̀lú mi.
Why?
Iṣẹ́ wà níta.
This is Nigeria, kò síṣẹ́.
Lọ wá
Kò síṣẹ́. Vacancy tí mo rí bí ni mo ṣe wá, kò síṣẹ́ ká.
Lọ wáṣẹ́ síta. Bami, o ò lè ṣiṣẹ́ níbí báyìí.
I need this job to save my son.
You will save him to ṣiṣẹ́ elsewhere.
Tí má ṣiṣẹ́ yìí, I will be able to gather money so that I can sort his travelling. So ó máa lè travel lọ fún treatment.
It's my business.
Help me.
I can't help you. I cannot. Please.
Ojú ló rojú ṣàánú. If not for anything, rojú tó mú mi. Leukemia lọmọ yẹn ní is in pains every day.
Go and sort it out with your family.
Ah!
Go and sort it out. I can't help you.
Mo ti lọ́la. Mo ti lọ́la.
Look at me. Do you have a child? Do you have a child?
Life can be so funny. Things go around the way we did not plan. Ayé yìí tó bá yìí sọ́tún, ayé sósì.
Mo ní níbo ni ó ti ń bọ̀? Má sọ fún mi pé iṣẹ́ ló wá lọ tó wọlé nídàá yìí. Ẹ tá bá bí èsì pé kí ló mú bọ̀? Bí ẹlẹ́bì náà ni bó ṣe lọ ló ṣe bọ̀, kò sí kankan. Bá kò ní jábọ̀. You left me home all alone by myself in this house with a sick child. Ìwọ sọ pé ọkùnrin ìwọ. Tó bá pè bàbá, wàá sọ pé bàbá wa jáde wá ní bàbá ní ẹ, owó ẹ̀rìn ló látàárọ̀ bí onímọ̀ sọ́ǹgì. You're not even ashamed of yourself.
What is wrong with you? What is your problem? What is wrong with you? Àtìgbà tí mo ti lose iṣẹ́ ló ti change, ló ti di ọ̀nà sínú ilé. What is your problem? Ṣé mi ò mọ̀ pé mo wá sick ni? Ṣé mo rí sickness ọmọ yìí náà ni mo lose iṣẹ́ sí? Iṣẹ́ náà ni mo wá lọ látàárọ̀, iṣẹ́ ni mo wá lọ. Iṣẹ́ ni mo wá lọ, mo rìn láti Ọ̀bádá títí bí ọba tó gbogbo ọrùn ẹsẹ̀ ló ń ro mí, iṣẹ́ ni mo wá lọ. Mi rí ẹ, I'm doing my best, I'm trying my best. What is wrong with you?
Just shut up! Shut up! Your best is not enough. You're not doing anything! You! Ṣé bó ṣe rí lọ tí o tó délẹ̀ tí mi ò rí kankan, òun mo fẹ́ fi live. My child is dying! Ilé náà ń gbé yìí, owó lè ti di o. Àwọn agent wa tó send memo sí wa. Ó fẹ́ kọjá mi jáde pẹ̀lú ọmọ. Ọmọ tó sick. You want them to throw me on the street? Hell no.
This is also my child. This is also my child. He is also my child.
Prove that to me that he's your child. Ṣé nǹkan tí bàbá máa ṣe lórí ọmọ? Be man enough, man up and do that. My child is sick. Do you think cancer of the blood is a joke to you? You think it's easy?
He's my son too. He's my son.
You don't die.
Ọmọ mi ní, ọmọ ti tèmi náà ní. Ọmọ ti tèmi náà ní. Iṣẹ́ náà ni mo wá lọ. Iṣẹ́ ni mo wá lọ. Mi ì rí kankan ní mi. Iṣẹ́ ni mo wá lọ náà.
This is not his life.
Àbí ìwúlò àgbákò lélẹ̀ ọ̀nà.
Má tọrọ mi lòdì ọba òkè, yé mo bẹ̀bẹ̀. Má tọrọ mi lòdì, má tọrọ mi lòdì, má tọrọ mi lòdì, bàbá.
Baby.
Má tọrọ mi lòdì. Ayọ̀ ni kò jẹ́ tèmi.
Kí ló dé? Ó sùn ni.
Ọkọ mi, mo lè sùn.
Ìfilẹ̀.
Má bínú torí Ọlọ́run, dáríjì mi. I'm sincerely sorry. I shouldn't have reacted that way. Please forgive me. Honestly, I'm feeling so bad. Jọ̀ọ́, mo ti realize pé títí wa náà ló bá lọ. Forgive me. Forgive me. Torí Ọlọ́run.
It's fine, it's fine.
Please.
Mi ò bínú. Mi ò bínú. Ọ̀rọ̀ ọmọ náà ṣá ló ń ṣe.
Please.
Mo mọ̀ pé pẹ̀lú ògo Ọlọ́run, Ọlọ́run á mú lára dá.
Àmín, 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 Àmín.
So it's okay, I'm not upset.
O ṣé, o ṣé ọkọ mi. Thank you so much. Thank you for forgiving me. Thank you. I'm sorry.
Hey, Cham.
How are you? Everything is going to be fine soon. You're going to get well very soon. Your radiation therapy will start very soon. Ara ẹ máa yá, and we will be one big happy family again. Chan, your dad got a new job. A great one at that. So I'm gonna work and I'll be back soon. Be a good boy. I'll see you soon. I'll be back. You'll be fine again. I promise. You'll be fine.
Mo rí fẹ́ oh, and the flame will rise again. Oh, and the flame rise again. Oh, oh, mo rí fẹ́ òtítọ́, mo rí fẹ́ mi tó sọnù. Ayọ̀ mi padà wálé. Oh. Ṣùgbọ́n kádàrá ò ṣe é. Àyànmọ́ ò ṣe é.
Honey? Hello. Báwo ni dé yín? Ṣé wà okay? Báwo ni iṣẹ́? Honey, mo fẹ́ tọrọ nǹkan lọ́wọ́ yín ni sir. Mo fẹ́ tọrọ nǹkan lọ́wọ́ yín ni. Nípa àwọn security yín ni. No, kò ṣe pé wọ́n ṣe anything fún mi. Mo kàn fẹ́ tọrọ lọ́wọ́ yín ni. Ṣé ẹ lè jẹ́ kó má máa tẹ̀lé mi káàkiri? The way tán yẹn ń tẹ̀lé mi káàkiri is so embarrassing. No, it's not like that. Nǹkan tó ṣẹlẹ̀ ni pé, Honey, ẹ mọ̀ pé obìnrin ni mí. Àwọn obìnrin dẹ̀ ní I need privacy wa once in a while. Bẹ́ẹ̀ ni sir. So I just feel like wọ́n lè máa ṣiṣẹ́ wọn, mi ní kẹ́ sack wọn. Wọ́n lè máa lọ drop mi sí ọ́fíìsì. Tí n bá ti ṣe tán, kán tó wá gbé mi padà sílé. But kán má máa tẹ̀lé mi káàkiri lọ everywhere tí n bá ń lọ. Ìyẹn ti wà tiring. Mo kàn wò ni pé nígbà tí mi kì í ṣe ẹlẹ́wọ̀n, I just want to be free, kí n lè ṣe mọ̀ téèyàn bá ń ṣọ́yàn, èèyàn máa máa wò pé you can't be free, you can't even talk freely. Exactly. Mi ní kán máa ṣiṣẹ́ wọn, kán máa wà nílé, kán gbé mi lọ sọ́fíìsì, kán dẹ̀ padà wá gbé mi láti ọ́fíìsì, kán gbé mi padà sílé. That's fine. Thank you so much, Honey. Ẹ ṣé gan ni. Okay. Mama expect calling. All right, bye. Finally. Ah, kí ló dé láì ṣe lẹ́wọ̀n? Ẹ máa máa tẹ̀lé yàn káàkiri.
Ó múnú mi dùn, ó múnú mi dùn, ó ń fún mi láyọ̀ ayérayé. Ó múnú mi dùn, ó múnú mi dùn, ó hùwà sí mi dáadáa. Ọkọ rere ni o, ọkọ ta fi ń tọrọ ọkọ ni, kò fọ̀rọ̀ mi ṣeré rárá. Torí náà ni mo ṣe bá a lọ. Ó múnú mi dùn, ó múnú mi dùn, ó ń ṣe mí bí mo ṣe fẹ́. Kò kóyán mi kéré, ó ń ṣe Kẹ́mi. Olúwọ̀run ló so wá pọ̀ látọ̀run. Ó múnú mi dùn, ó múnú mi dùn, ó ń ṣe mí bí mo ṣe fẹ́. Ìwọ lẹ́ni tákàn mi yàn, àti káwá pọ̀ látọ̀run. Ìfẹ́ lèyí o o o eh. What God has joined together, let no man put asunder.
Where the hell are you coming from?
Ṣé bó ṣe máa ń rìn rè? O ti ń rí owó díẹ̀díẹ̀ àbí? O ti ń wà òkè. Ẹ̀ka ilé ò tẹ́ǹdì mọ́. So irin kúrin ló fẹ́ máa rìn sí. Bá mi sọ̀rọ̀. Bá mi sọ̀rọ̀, irin kúrin ló fẹ́ máa rìn.
Mi ò get, but mo mọ̀ pé ibi iṣẹ́ ni mo lọ, right? Then contract tí mo ń try láti get tí mo ti ń lé and series of meetings and all of that. Even mo try láti pè é láti ibi iṣẹ́ gan.
Really?
Wọ́n lè wà reachable, yeah, really. Wọ́n mọ̀ pé mi ò ní parọ́ fún ẹ.
Ìgbà tẹ́mi wá pè é, kí ló tó gbé?
Ó pè mí.
Irọ́.
Ó pè mí kẹ̀. Ah, ṣó possible kò pè mí kí n má gbé ṣá? Ah.
Ìwọ ló pè mí.
Ah! Dàgbà 16 missed calls. Ọlọ́run mi rí DND ní fóònù mi wọ̀nyí.
DND. Do not disturb. Babaláyé ni ẹ. Wà á fi fóònù ẹ sí DND. Ọ̀fẹ́ kí anybody disturb ẹ. Gbogbo ètí ẹ tó ń dán yìí náà gbìnrín yìí, DND ló wà.
Dry lips ni mo ṣe fi sí. Tí mo bá ṣe báyìí sí ètí ẹ máa bẹ̀rẹ̀ sí là fún mi báyìí.
Life is a two side of a coin. Won't tell òmíràn sọ.
So for me, mo mọ̀ pé tá bá máa fi parí training yẹn, gbàgbé, they will be able to defend the project themselves.
Definitely, definitely, sure.
Parí.
Ẹ̀yin ọkùnrin.
Kí ló ṣẹlẹ̀?
Ṣé ẹ̀ kí máa ń wo mirror ni? Ó stain ìsàlẹ̀ inú ẹ̀. Yes.
I notice.
And also, wo nǹkan. Ó dé bọ́tì aṣọ ẹ̀ dáadáa.
Mi ò kọ̀ bí ara sí.
Yes, ma'am.
Yeah.
What can I do for you?
Trust me, it's not what you think.
Kí ni mo sọ fún ẹ pé mo ń rò?
Bọ́tì mi ló tú tó kàn bá mi adjust, that's all.
Bọ́tìnì ẹ tú, ó wá ń bẹ adjust ẹ.
Yeah.
Oh my God, mo mú ẹ ṣeré níjọ. Just the woman in me. Ẹ̀rù ti bà ẹ́ àbí? Oya, come. Come to mama. Come, come, come and give me a kiss. What are you doing now? Ṣé ìwọ náà fẹ́ máa mú mi ṣeré ńsìn ni? Yeah, give me a kiss.
Mrs. Ronti, àbí mi sọ fún yín earlier, travelling documents ẹ̀yin àtọmọ yín ti ready. So, kẹ́ lọ prepare ara yín in the next 2 weeks, ó yẹ kẹ́ lè move. You're welcome. You're welcome. But mo kàn ní ọkọ yín láti sign consent form. Yeah, story without that consent form, a lè má lè move.
Doctor, ẹ má bínú, ẹ jọ̀ọ́. Ṣé ẹ kó sign consent form yìí?
Yes, Mrs. Ranti, very, very important. Ó wà very, very important. Tí ó bá sign ẹ̀, wọ́n á lè gbé travel, á lè gbọ́mọ yín travel.
Ẹ dẹ̀ lè wá.
No, ó ní láti, no, he has to sign the consent form. So nǹkan tó máa delay wa nìyẹn, so ẹ jọ̀ọ́, ẹ wá bó ṣe máa sign ẹ̀.
Babe, tí n bá sọ fún ẹ pé mò ń miss nǹkan and I want you right now.
I miss you too, but you know that's not possible.
See, ó dà yín pé kí n gbórí lé ẹ láyà àbí bóyá kò kọ́dùn mi. I'm just alone.
All right. I want the same too. I want the same too. I miss you so much, but
It is what it is.
This is so tiring. Ó máa ń dùn mí pé mi lè réyàn tí mo nífẹ̀ẹ́ sí anytime tó bá wù mí. Ah, tó ń sún mi díẹ̀díẹ̀ jọ.
Mama, I can imagine, but I miss you too.
Babe, tell me you love me.
No, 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 no. Okay. No, for me, you can sign the proposal on my behalf. So you need láti wait for me to get to the office. You will sign it and then forward it to them. Just put FF, for us, for, and just send it to them. Because it has to be with them first thing tomorrow morning. That works.
Ṣé rántí nìyẹn?
Mm-hmm. Mm-hmm.
It's okay. Let me leave you. I love you so much. Oh, ní láti reply. Just text me on WhatsApp.
Okay, that's good. That's good. Well done, well done. You're such a smart person. I like that. Okay.
Ẹgbẹ́ ni, I love you. Bye. Don't reply.
All right. Thank you. I appreciate it. Yeah.
'Cause your presence makes me happy.
Mo rántí, ó kàn máa ń ba gbogbo ẹ̀ jẹ́.
Your presence is everything to me. Oh.
Oh, ṣáà sales manager mi ni. Òun ló ń pè.
Don't keep me lonely.
I'm telling you.
'Cause I'm lonely tonight. Don't keep me lonely. Ọkàn mi ṣàfẹ́rí rẹ̀.
Pẹ̀lẹ́, o ní ìdí nǹkan ni.
Ó ṣàfẹ́rí rẹ̀.
Rántí. Rántí o.
Yes, bá mi.
Ṣé wà?
Wà.
Èmi ti ń lọ síbi iṣẹ́ nìyẹn. So in case you need anything, just let me know. And then I also think it's high time tí mo máa lọ sí hospital, tí mo náà máa lọ wo Ayọ̀mídé. Torí àtọjọ́ yìí tí mo ní mo fẹ́ lọ, mo fẹ́ lọ, ìwọ náà ló ń sọ pé doctor sọ pé kò need, kò need, kò need. So kí ni doctor ọ̀hún sọ nípa travelling ẹ̀?
Kò sọ nǹkan kan.
Sọ anything? Okay, no problem.
Ah, jọ. Tó bá dé mo fẹ́ rí ẹ.
Kí kò le?
No, not at all.
I feel o lè sọ sí yẹn if it is that important.
Tó bá ti dé mo fẹ́ rí ẹ sẹ́.
See,
No.
I'm punctual at work all the time. Látọjọ́ tí mo ti ń ṣiṣẹ́, mi ò pẹ́ débi iṣẹ́ rí. So tí mo bá pẹ́ débẹ̀ láàárọ̀ yìí, it's wọ́n lè query me for it. So tell me, what is it?
Tó jẹ́ pé láàárọ̀, lọ́sàn-án, lálẹ́, lóru, orí fóònù náà pẹ̀lú ọmọbìnrin yìí, the same person.
Ọmọbìnrin má pa mí. See, if anything is taking my attention, it's definitely work. Okay? Kò sí obìnrin kankan níbi kankan. Don't overthink anything and don't overwork yourself, okay? I think it's one lot to do. Yeah. Alrighty. Wá báyìí kí n lè lọ.
Sure.
Yes, I'm sure. See, I think we need more time to bond together. In that time and space.
Bá mi, mo agree pẹ̀lú ẹ, but kí la fẹ́ ṣe? Ó ṣàmọ̀ pé mi lè sùn ta. Gbogbo eléyìí tá à ń ṣe gan, ọkọ mi ò gbọ́dọ̀ mọ̀. Ká tiẹ̀ máa dúpẹ́ pé wọn ò sí around. Wọn ò gbọ́dọ̀ mọ̀, ohun tó bá mọ̀ pẹ̀rẹ́ bá mi, ikú nìyẹn o.
Lè tó yẹn.
Ah.
Kò lè ti bá wa dẹ̀ sneak out.
Sneak out? How? Báwo mo fẹ́ sneak out? Ṣé o rí i pé security ń ṣọ́ mi everywhere ni? Ó fi hàn ṣọ́ mi. Yàtọ̀ sí yẹn gan, CCTV wà everywhere nínú ilé. Ká ní pé mi ò deactivate CCTV bíbá ẹ̀, ṣòro pé mi àti ẹ lè máa ṣe gbogbo nǹkan tá à ń ṣe yìí ni. Wo, mi mọ bí mo fẹ́ ṣe wọn. Gbogbo àwọn ẹmẹ̀wà ẹ̀ ló ń ṣọ́ mi káàkiri.
You can má bà wá.
You have an idea? Ah, let me hear it. Tó bá máa work, why not?
Okay. Let me get to work. Don't worry. I will wonders.
Ṣìgìdì ṣe ẹ̀tẹ́, ó ní kó gbẹ̀hùn lọ sódò lọ. Àǹfààní pọ̀ lára ẹ̀dá, pọ́n mi lè lọ̀gá yẹmi sí. Ẹni àná ní kùmọ̀ mẹ́fà tó ní kankan ọba ó, àbùkù ara ẹni. Àtọ̀rìnlẹ̀ bó fi síwájú àfi sẹ́yìn. Ìlú gángan bó ṣe kọjú sẹ́nìkan, ẹ̀yìn ló kọ sẹ́lòmíràn. Yeah. Ìlú gángan. Yeah. Bó ṣe kọjú sẹ́nìkan, bó ṣe kọjú, ẹ̀yìn ló kọ sẹ́lòmíràn. Yeah. Ìlú gángan. Bó ṣe kọjú sẹ́nìkan, bó ṣe kọjú, ẹ̀yìn ló kọ sẹ́lòmíràn. Ẹ̀yìn ló kọ sẹ́lòmíràn. Ìlú gángan. Bó ṣe kọjú sẹ́nìkan,
Ọ̀dà kò sí o.
ẹ̀yìn ló kọ sẹ́lòmíràn.
Kò sí o. Ẹ jẹ́ sáré lọ sí géètì. Ọ̀dà mo yá o. Ó dàbọ̀ o. Ẹ bá mú nǹkan bọ̀ o. Ó dàbọ̀.
Ẹ káàsán. Ẹ káàsán.
Níbo ni ìyá lọ?
Mi ò mọ ibi tó ń lọ.
Ẹ ṣú ọ.
Ọ̀ sọ ibi tó ń lọ fún mi.
Mo ń bọ̀ ọ̀gá. Mo ń bọ̀ ọ̀gá mi.
Ìyàwó mi dà?
Wọ́n ti gbé jáde látànà sá.
Látànà?
Bẹ́ẹ̀ni sá.
Ìwọ ò tẹ̀sán àwọn kan fún mi.
I will work on it, sir. Èyí sá.
Ọ̀rọ̀ yìí jọ gàté, ó jọ gàté, ó wá fẹsẹ̀ méjèèjì, ó fi tiro gàtégàté. Kí ló rò, Henry?
Ẹ máa ní láti take it easy ni, sir. Yeah. Because tí n bá fẹ́ lọ in the line nǹkan tí ẹ ń sọ lọ́wọ́ yìí, sir. Eegun àtiró wọlé, èèyàn àtiró jáde. Ta ni ó ti mọ̀ pé èèyàn àtiró tó jáde léegun àtiró tó wọlé? But ẹ máa take it easy náà ni, sir. Yes, sir.
Yeah. Guy, open it.
All day, all night, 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 I pray to see you, oh girl. Àní mo ti rẹ́ni kejì mi, ẹni bí ọkàn mi. Oh, mo fẹ́ rajò ìfẹ́ kí n fà ọ́ lọ́wọ́ dání. Ìyẹn kọ́ ni mo fẹ́ kọ́, mo kàn fẹ́ jẹ́ kí wọ́n mọ̀ pé all day and all night, I just wanna be with you. I just wanna stay with you. I just wanna make you laugh. I just wanna make you smile all of the time. Ooh. You know I love to sing. Orin ń gbénu ikùn mi, jẹ́ wọ́n wẹ̀. Orin ń gbénu ikùn mi. Ah, ah, kí ló ṣẹlẹ̀? Wá ṣe fàájì, o dẹ̀ fẹ́ yọ distraction. Wedding ring yìí, distraction ló ń cause fún mi. And I don't want no distraction. Èmi kò fẹ́ distraction. Ibo ni kí n ti bẹ̀? Bóyá lady Olóhùn fẹ́ kó àwọn wo lẹ́yìn tó bá ti kó gbogbo toiletries yìí wọlé má tún.
Come here. Go down.
Henry. Wo, lórí wedding ring, $1,000 ni mo fi ra ọ. Ó ní o bọ́ síbí nítorí eléyìí. Ìwọ.
Put your hand down! Put it down!
Yes, I is down.
Yeah. Oh.
Iṣẹ́ doctor.
Mrs. Ranti, why the delay now? Why the delay on your son's appointment? Why? For the fact pé mo ní pé kẹ́ san 50% nínú bills yín, but you cleared it all. Ẹ jẹ wá lówó kankan.
Kí Mr. Bamidele kò sign, ká lè travel, so why the delay?
Dókítà, ẹ̀wò ẹ̀kọ́kọ́ ní bínú ni. Ẹ ní rírò tèmi bó ṣe lè wù kó mọ́tò. Ṣé rí mo sọ fún un? Mo sọ fún kókó bí ara sí ni. Kódà láti bí ọjọ́ 3 ni mo ti ń fọkọ mi tọkọ mi ò gbé. Ọlọ́run gbọ́, mi mọ ibi tó lọ.
Mrs. Ranti, you have to be fast about it. You know this is your son's life. Ẹ̀mí life ọmọ ilé wa at stake báyìí o. You have to do something fast about it.
Mo kọ́ ṣoṣo náà tó náà fi jíǹkì mi lélẹ́yìí. Mo ti gbọ́ yìí máa wà.
Cobra, Cobra. Oh, ìwọ rò pé o smart, àbí? Eh? Smart boy. O wá rí ìyàwó ẹnìkan kan fẹ́ nílùú àfi ìyàwó tèmi. Eh? Okay, a fẹ́ gbádùn weekend yìí àbí? Ah, gbogbo alájọ wa ṣe weekend, ó wá gùn gan ni.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ dáríjì mi, mi mọ́mọ́. Iṣẹ́ ìṣú ni mi mọ́mọ́.
Shut up!
Mọ́mọ́ ẹ
Shut up!
Ẹ jọ̀ọ́.
O mọ̀ọ́mọ̀ iṣẹ́ èṣù ẹ ok, gbogbo ẹ̀ máa end.
Mi ní ṣe bẹ́ẹ̀ mọ́.
Ó ní ṣe bẹ́ẹ̀ mọ́. Ẹ kò lè happen mọ́ náà. Gbogbo ẹ̀ máa end ti bí lé ní. Bẹ́ẹ̀ ni mo sọ.
Yé mi, I don't understand.
Ìwọ ẹ ò ní wàá understand lẹ́ni. Èmi ló máa understand.
Ṣàánú mi,
Ìwọ lọ ń tẹ̀lé ìyàwó mi. Ẹ lọ tamper pẹ̀lú CCTV lọ́fíìsì àti tilé. Ẹ mọ̀ pé backup wà. Gbogbo tẹ́ ṣe ni mo rí. Gbogbo ẹ̀ wà lọ́wọ́ mi. Wọ́n fi fine boy ó fi ń kóyàwó mi lọ́bẹ̀ jẹ. Àbí bẹ́ẹ̀ kọ́? Ọmọdé ni ẹ, ìwọ wá, ìwọ Cobra. Ó jẹ́ rojú tó fà. Wo wo torí tó dà, ìwọ ló fà á. Ìwọ ló jẹ́ kí n ṣe bẹ́ẹ̀. Kí leléyìí fún ẹ tí mi tí fún?
At least he's a better man than you.
What?
At least kò kí ń nà mí.
Keep quiet!
He's not a psychopath.
Keep quiet! Boss, please, permission to show. Please!
Filẹ̀. Ẹ filẹ̀. Okay, he's a better man. Tell me about it.
Kí ló dé tẹ dáyà já mi báyìí torí Ọlọ́run? Èèyàn máa máa lálàákàlà lójú oorun, ẹ̀yin tún máa máa disturb èèyàn lójú ayé. Kí ló ṣẹlẹ̀ ní time yìí?
Ẹ kí ni ó ṣẹlẹ̀?
Kí lẹ fẹ́?
Kí lèmi fẹ́ mi ọkọ ẹ̀? Mo ti sọ fún ẹ pé tí n bá fọwọ́ fún ẹ báyìí kó máa jẹ mi.
Ẹ ní sùúrù, ẹ ní sùúrù, ẹ jọ̀ọ́, ṣé bẹ́ẹ̀ níbẹ̀ tí yín?
Kí ni?
Bí bá ṣe ṣe kan kò tí ì ju bí 4 hours.
Ẹ̀ àṣọ òwò mo tún fẹ́ ṣe mí ni.
Ó rẹ̀ mí, ara ń ro mí, gbogbo ara ń ro mí.
On all fours. Fours! Àní on all fours.
Ẹ ní sùúrù.
Kí ló ń ṣe mí ní sùúrù o? Ah, má wọrí, wàá sí mi létà ó yá.
Ó tún dé. Ẹ ní sùúrù.
On all fours kàkàkàkàkà. Ká ṣe bí àti kọ́ ẹ títí báyìí ní báyìí ẹ̀hẹ́n wọ́n rù jáde. Jáde fún mi.
Ẹ ní sùúrù.
Kí ló? Akọ ẹ kọ́ ẹ kọ́ ẹ. Ẹ ò gbẹ̀kọ́. Ò mọ nǹkan kan ṣe.
Life
Ah ah.
is the two side of a coin.
Ó mọ̀ ṣe àbí?
Ohun tẹ́lòmíràn sọ
Màá dẹ̀ kó àwọn ọmọ tó máa wá ṣe tí wàá máa wù báyìí tí wàá fi kẹ́kọ̀ọ́.
lẹ́lòmíràn wá. Ojú àfọkàntán
Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ.
Ẹ má ṣe bẹ́ẹ̀.
Mi ṣe kí ni?
Ẹ má ṣe bẹ́ẹ̀.
Tí mo ti mo tún ṣe.
I'm just tired. Ọkọ rẹ̀ mi ni ọ̀ní, please.
Kọ́ rẹ ni.
Ìlú gángan láyé, ó kọjú sẹ́nìkan kọ̀yìn sẹ́lòmíràn.
Please, ẹ má bínú.
Tá a bá ṣe ni là ń ṣe tẹ́. Ṣìgìdì ṣe rẹ̀ tẹ́, ó ní kó gbẹ̀hùn lọ sódò lọ. Àǹfààní pọ̀ lára ẹ̀dá, pọ́n mi lè lọ̀gá yẹmi sí. Ẹni àná ní kù wọn mẹ́fà tó ní kankan bá ó. Àbùkù ara ẹni. Àtọ̀rẹ́ bó fi síwájú àfi sẹ́yìn. Ìlú gángan. Bó ṣe kọjú sẹ́nìkan.
Your Excellency, olówó orí mi. Mo ti kó wọn dé.
Ah, ó yá yá.
Different spec, different size.
Yes. Line wọn fún mi.
Ó yẹ ká tó ọkọ̀ olówó orí mi náà. Different spec.
Àwọn ọmọ.
Ṣẹ́rí ẹ̀yin babe, àti débi iṣẹ́ báyìí. Mo fẹ́ ká ṣeré fún chief. Mo fẹ́ kẹ́ gbé chief débẹ̀. Àbí ẹ jáde tó fún un. Ẹ jáde náà.
Gègé. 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 Tọ́ba ní aláṣẹ lè gíní gíní. Tọ́ba ní aláṣẹ lè gíní gíní.
Máa lọ, máa lọ, máa lọ. Ẹ tẹ̀lé mi ká lọ. Ah. Ẹ ká lọ.
Wá wáyé tí mò ń jẹ o.
Ẹ wá wáyé tí mò ń jẹ. Ayé ọmọ ọba jẹun, ayé òní fàájì, ayé ọmọ ọba jẹun. Ibi abájáyé dé, ayé ọmọ ọba jẹun, ayé òní fàájì, ayé ọmọ ọba jẹun.
Okay. Psychopath ni mí. It's alright. Màá dẹ̀ fi hàn ẹ́. Ó yá, mú kan. Ṣé ìwọ ni kí n kọ́kọ́ pa àbí òun? Àbẹ́yìn méjèèjì?
Ẹ jọ̀ọ́ ọkọ mi, ẹ jọ̀ọ́, ẹ dáríjì mi, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ bá mi fi Bámidélé sílẹ̀. Ẹ jẹ́ kí mi padà síbi tí mo ti wá, ẹ jẹ́ kí n padà sí Amẹ́ríkà tí mo ti wá. Ẹ jọ̀ọ́, mi ní wá sí country mọ́, mi ní wá.
Ó ti late. Ó ti late. Eléyìí ti ṣẹ̀mí jù. Cobra!
Yes, boss.
Ẹ jọ̀ọ́.
Boss, The IT guy.
Eh? Kí ló ẹja tó ń ṣiṣẹ́ ẹ Cobra dúró.
Hello, bro. Please be fast. Okay, give me 5 minutes. I want to get to location tí informant yẹn wà.
Ah, the fun has just started. Ah, ó yẹ máa dùn ní. Ẹ lọ gbé wá fún mi. Yes. Ẹ lọ gbé wá fún mi. Aha.
Well done, guys. Yes, boss. Ẹ kú iṣẹ́. Well, kó tó di pé ẹ wọlé, àwọn boys tó wà ní tarmac ẹ, wọ́n fọ́n bò gan. Wọ́n dẹ̀ lérí pé àwọn lè pa everybody tó wà bí. So, ẹ máa mọ bẹ́ẹ̀ ṣe máa lọ síbẹ̀ ń sìn.
Bàbá, tá a bá débẹ̀ tán bá dẹ̀ mọ́, ṣé ká lá wọn?
Ẹ la anybody. Ẹ bring everybody down. Gbogbo ẹ tẹ́ bá bá bẹ̀ mú wọn wálẹ̀.
Fún alọ́dà.
Better.
Aláyé náà wà dẹ̀ máa fọ́ ọ̀nà.
Ó better.
Movement, movement, movement.
Ṣé ẹ má mọ̀ ẹ̀dá tó bá wùn ẹ̀dá.
Minus one.
Orí ń dúdú ẹran.
Okay, now, yeah. Open the package. Tó wà bẹ́ẹ̀. Tó wà bẹ́ẹ̀. What? Kí ni?
Ìyàwó mi lélẹ́yìí.
Ìyàwó ẹ ní ta ni?
Ìyàwó mi lélẹ́yìí sà.
Ìyàwó ẹ ní. Okay.
Hello. Yeah, informant ló ń sọ̀rọ̀. Mo ti pé bọ̀bọ́ yìí títí kò gbé. Ẹ jọ̀ọ́, ṣé kò ṣe wípé ẹ gbé bọ̀bọ́ yìí pọ̀ pẹ̀lú ìyàwó yín? Ẹ wò, ìyàwó yín ló ṣẹ̀yìn o. Ẹ dẹ̀ lè dá sí ẹ̀rí àtúntò àti tó yẹ fún. Ẹ fi bọ̀bọ́ yìí sílẹ̀. Case ẹ wà different entirely. If not, mo máa gbọ́ gbogbo ẹ̀ lójú o, mo máa fọ́ gbogbo ẹ̀ tó yẹ pé gbogbo ẹ̀ kò ní ṣe tó mọ̀. Ṣé nǹkan tó fẹ́ nìyẹn? Okay, please leave this guy, let him go.
Òun àti ìwọ ṣe ń sọ pé kí n jẹ́ kóun lọ àṣọkọ ẹni. Okay, òun tó ń tẹ̀lé ìyàwó mi yìí ó mátà sí wọn o. Orúkọ sábẹ́ ọ̀dọ̀ ẹnìyẹn o. Okay, mo tiẹ̀ ti wá change mind mi. Mú kan, ṣé ìyàwó ẹni kì í pa ni àbí girlfriend ẹ?
Irọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run sà, mo bẹ̀ yín torí Ọlọ́run sà, ẹ má pa kọ̀ọ̀kan náà àwọn méjèèjì, ẹ jọ̀ọ́ tó ẹ wò. A máa sá kúrò ní àdúgbò, a máa kúrò ní sàkání ìyá ní ẹ ní gbúrò wa ládùúgbò ìmọ̀. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run.
Tó bá tún bẹ̀ mí, tó bá tún bẹ̀ mí, má jẹ́ bínú o. Mú kan. Mo ní kó mú, mo ní kó mú kan. Sá, mú kan. Ìyàwó ẹ̀ ló mú. Olórí burúkú ni bọ́ọ̀yì o. Ìyàwó ẹ̀ ló náwó sí. Ìwọ gan àṣé ò lè lọ́ọ̀dẹ ọkọ. Èrè wọn ni kò pa ẹ́ dànù. Òkè kan pa kò lè ṣì máa ráyè tẹ̀lé ìyàwó mi. Orí ẹ̀ ò pé gbogbo yín lọ sí kọ́kọ́ bá pẹ́ lé ìdànù náà. Pàdánù. Pàdánù.
Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run sà, ẹ jọ̀ọ́ sà, ẹ jọ̀ọ́.
Ẹ má ṣe bẹ́ẹ̀, ẹ jọ̀ọ́ bọ̀dá ẹ rí. Ọkọ mi, ẹ bá ẹ ṣàánú mi, ẹ bá mi bẹ̀ wọ́n.
Kí ni pianist láti wọ ẹni yẹn la mú? Henry, ṣé kìí ṣe pọpọlọ ẹ ń lọ? Èmi ló wá nà bọ̀ sí, kí ni problem ẹ? Àbí kò ń ṣe ẹ ni?
Ṣé ìyàwó rẹ̀ ṣá?
Yóò shoot ẹ tí mo ní kó shoot.
Ó yẹ dàrú. So ₦5 million tó fún mi bíi 2 years ago yẹn ló fi bí pé máa fi gbàgbé gbogbo nǹkan tó ti ṣe fún mi, àbí? Ọgbẹ́ tó dá sí mi lára kò sí tó ti jiná mẹ́.
Daniel,
Torí Ọlọ́run sà, ẹ jọ̀ọ́ nítorí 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 Ọlọ́run, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run sà, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run sà, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run sà.
Rántí.
Sorry. Sorry, baby. Sorry, baby. Ṣé wọn stress ẹ púpọ̀ kan tó gbé ọdún? Sorry, sorry, sorry dear. Sorry. Má bínú pé wọ́n stress ẹ ṣùgbọ́n. Sorry. Sorry. Sorry.
Bámidélé! Bámidélé!
Rántí.
Sorry. Yà mí níbọn yẹn.
Kí ló fẹ́ fi bọ́ ṣe?
Yà mí níbọn yẹn.
Gbogbo òṣì ni kò bá mi pàdánù tó disturb mi pẹ̀lú ẹ̀. Ọmọ sùúrù jà ìṣòlè handle ẹ̀.
I can handle it.
Tó bá yín o máa tá ìdànù ni o.
Don't worry.
Oṣù ọ̀.
Yes.
Fi síbi orí ẹ̀. Àbí kí bẹ́ẹ̀ pa.
Rántí. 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 Rántí, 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 jọ tó yọ lọ, rántí, jọ tó yọ lọ, rántí, rántí, rántí yàtàjọ jẹ, rántí bá ṣe jọ bẹ̀rẹ̀, rántí pé rántí ọmọ wa jọ tó yọ lọ. Lẹ́jọ́ oṣù tó rò yìí, pàwé rẹ̀ ìdánù jọ, ó pàdánù. Rántí. Rántí.
Morogo. I'm surprised. Oh, I'm surprised. Don't be surprised. Ah, this nuisance. This idiot. Bọ̀bọ̀ tí mo ròyìn fún ẹ nìyí. Pé nígbà táwa ní school. Bọ̀bọ̀ yìí kidnap me. All because of money. I love this guy. Genuinely. Bọ̀bọ̀ yìí betray me. This is a big betrayal. Ó betray me tán. Ó ní káwọn kidnappers kidnap me. Ó gba gbogbo owó mi. Ó tún padà wá bá mi lẹ́yìn yẹn. Mo forgive ẹ. Just because of love. Bọ̀bọ̀ yìí disappear later. Tí mi ò rí mọ́. Ẹnu ọjọ́ mẹ́ta yìí mo ṣe pàdé bọ̀bọ̀ yìí again.
Ìyá ogún ọdún o, àmọ́ jù lọ. Yeah, ìyá ogún ọdún.
Madam, kí ló ṣẹlẹ̀? Rántí. Kí ló ṣe mí? Where are you coming from? Kí ló dé?
No, take it easy, take it easy.
Pẹ̀lẹ́. Ah, Rántí. Sorry dear, sorry, sorry.
Torí ọdún, yeah, a sì máa jó mi lọ. Ìyá ogún ọdún, a máa jó ni lọ. Yeah. Ìyá ogún ọdún.
Since I knew him to be a betrayer, mo plan pẹ̀lú ẹ̀, mo realize wípé ọ̀dọ̀ chief ló ti ń ṣiṣẹ́. Mo wá lo ọgbọ́n mo wọnú life. You see all this you're seeing? Plan mi. Èmi ni mo plan ẹ̀. Ọ̀rọ̀ yìí wá dàbí ibi tá a fẹ́ gbin obì sí. Ó lè padà lálẹ́ wò ń bẹ̀. Mo ti ń wá chief yìí ọjọ́ ti pẹ́. Mi ò mọ̀ pé òun ṣiṣẹ́ pẹ̀lú ẹ̀. But listen, chief kọ́ ló ṣe mi o. Ìyàwó ẹ̀ gangan òun ni mò ń wá. You need to help me. Based on the game tájọ wà lọ gbà. I need your help. I need you to cover me. Joe, this is the time I need you the most. Ṣàánú mi.
Rántí, For the past 6 years now, mi ò lẹ́ni tí mo fẹ́. Kì í ṣe pé mi ò kí ń rí obìnrin. Ọ̀hún mi kò sí nǹkan kan tí mo yẹ fún wọn ṣe. Bí due to iṣẹ́ tí mo ṣe pẹ̀lú chief ní ọ mi tiẹ̀ mọ̀, wọ́n mú mi, wọ́n máa ń rún sí mi. Ara mi ò dìde sí wọn. Bàbá tí mo pàdé ẹ̀ tó cross mọ́ mọ́tò mi lẹ́nu, ó mú mi rántí old time wa ní yunifásitì. Gbogbo yìí jẹ́ pé kò sẹ́ni tí mo nífẹ̀ẹ́ jù ọ lọ. Gbogbo time tí mo wọ̀ tẹ́, gbogbo time tàjọ múra wa bínú, gbogbo bá ṣe settle ẹ̀ lẹ́yìn ìgbà tí mo kúrò lọ́dọ̀ ẹ̀ lọ́jọ́ yẹn, ó mú mi rántí everything padà. Ara mi jí màá láti bí ọdún 6, mi nǹkan mọ́ nǹkan yẹn kókàn wà lára mi ná. Iṣẹ́ tí mo ṣe ò fààyè gbà kára mi tú sílẹ̀ bẹ́ẹ̀. Bọ̀bá tí mo rí ẹ, ó dàbí ẹni kò fi kọ́kọ́rọ́ tú ara mi. Nígbà tí mi àti ẹ ti pàdé, láti ìgbà tí mo ti fi ẹlẹ́sìn àti ìrà àti tóbi ẹ̀mí jẹ́ ń sìn, gbogbo ẹ̀ náà ni mo lè sọ fún ẹ bí mo ṣe miss ẹ tó, pẹ̀lú mo yẹ like ẹ tó, pẹ̀lú mo ṣe rí obìnrin kankan láti báyà. So ìfẹ́ mi, kò sí nǹkan tí mi ò lè ṣe fún ẹ. Wọ́n tó sọ fún mi kékeré ni for treat fuck up ìyàwó Gbàdámọ́sí. Kékeré nìyẹn níta ni èmi àti òjò sí ní nǹkan kan ọ̀tọ̀. Ọkọ ẹlẹ́mí bá lẹ́jọ́, but kò sí bí mo ṣe máa treat fuck up ìyàwó ẹ̀ tí ò ní kan ọkọ. Tá a bá fa gbòòrò, gbòòrò àfa gbò. Nǹkan mọ bí mo ṣe lè jẹ́ ju Gbàdámọ́sí ní àtijọ́ wà tipẹ́, àtijọ́ wà tipẹ́, ó ṣẹ́ mi bọ́, àtijọ́ wà tipẹ́.
Of course, I understand. I still love you as well. I still do. Tó bá ṣe lè fún mi, you won't regret it. Please.
6 years ago tí mo sọ fún ẹ pé kò sí anybody tí mò ń fẹ́ mọ́ ẹ, ǹjọ́ mọ̀ kí Gbàdámọ́sí ló fàṣà fi ẹ sí mi. Ah, ojú tó mú mi rántí nǹkan báyìí dọ́wọ́ ti fún mi lówó náà, but egbò yẹn yìí wà lára mi, egbò yẹn ti jiná, but ọ̀rọ̀ tó ń sọ ń sìn ó ṣí ojú egbò yẹn síta, ó jẹ́ kí inú máa bí mi sí ju bó ṣe yẹ lọ. Nítorí tiẹ̀ àti ìfẹ́ mi tó padà, máa treat fuck up man, máa báyé máa jẹ́. Mo rí àzìn egbò tó ti wà lára mi tún ṣí padà. Oh my Jesus, kí ló dé tí mo fi.
That's a good boy. Báwo ṣe get number chief? This is a betrayal. Tí mo bá pa idiot yìí, mo mọ̀ kó máa padà betray mi lọ́jọ́ iwájú. Torí betrayal yẹn, inú ẹ̀jẹ̀ ló wà. Alọ́ níta ń, àbọ̀ níta náà ẹ̀. Bámidélé, mo mọ̀ pé gbogbo iná sí mi yẹn, bó ṣe mú mi, kò wá látọkùn ẹ̀. Kò ṣe ẹbí ẹ̀, ó fẹ́ bí, wọ́n ṣàtọkùn ẹ̀. Tell me.
Jìnnìjìnnì ni, jìnnìjìnnì ló gbé mi, ọwọ́ mi ò dédé lọ.
I know you love me. You've always loved me. And I've always loved you too. Right? We're in love. Right? It's because of this idiot.
Rántí, jọ ṣàánú mi ní sùúrù, èrè ọ̀rẹ́ lèmi àti ẹ̀, àṣìṣe ni, àṣìṣe ni mi ìmọ̀ mọ̀, rántí jọ.
Who do you think you are? Ọ̀rọ̀ kò fẹ́ tó máa ń sọ beauty. Ìwà dúró sí ẹ̀gbẹ́ mi. Are you crazy upstairs? Ìwọ, you this thing. Ọ̀rọ̀ kò lè gbá ọkọ ní ọwọ́ mi. This is my husband. This man you're seeing here. Mẹ́rìnlélógún ẹ̀ kò tó gbà ní ọwọ́ mi. I bet my life with you. Ìwọ, ọ̀rọ̀ pé mo mọ ogun plans ẹ̀. All your movements. I've been following you láti ìgbà tó ti wọ ìlú láti America, mo sì follow ẹ. All these things you're seeing right now, I planned it.
Babe, mo rò pé bóyá ká lọ on vacation, just holiday away from home. What do you think?
No, not a bad idea.
Èmi náà mọ̀ pọ̀ máa like ẹ̀. In fact, àwọn apartments mo rí gan-an lórí Airbnb, they are so fine and cheap. Distance wà tó jẹ́ pé a ní rí any disturbance níbi tí mo ti rí. Kí ló rò?
Kò bad, ìwọ kò jẹ́ kí n mọ time tó máa wà available. Now make myself available for you.
Tó bá ti ready, èmi náà ti ready nìyẹn. So màá kàn drop contact wọn fún yín so that you can follow up. Àbí?
Yeah. Okay. That's fine.
That's fine.
Yeah.
All right. It is. Babe, bó ṣe wọ́n lè gbọ́ ló máa dé.
Monday or Tuesday?
Oh.
No, I'm not staying too long then. As soon as I'm back to Abuja, I'm here, and then we have the discussion, okay?
Okay. I wish you safe trip. Oh, I mean, safe flight, okay?
Lẹ́nu sínsìn. But you miss me, really?
Yeah.
Okay. Mi ní pẹ́. So, kí ni doctor sọ?
Máa kàn lọ́la láti confirm nǹkan tó ń ṣẹlẹ̀ dé. I'll be back.
Okay, that's fine. I'll be expecting.
Okay.
All right.
Take care.
Shit, yeah.
Bye-bye.
Right. I miss me, Joe. I'll be back in jiffy. All right.
You won't beg me for forgiveness. You? Tí o kọ̀ kí ilé mi má dàrú. Tí o kọ̀ láti má gbọ́ ọkọ ní ọwọ́ mi. This is the father of my child. You know what? Mo fi ẹ̀mí ọmọ mi, mo fi wéwu. Just because I want to revenge.
Dókítà, ẹ wò, ẹ kúkú ní bínú ni, ẹ ní rírò tèmi bó ṣe lè wù kó wọ́n tó. Ṣé rí mo sọ fún un, mo sọ fún kókó bí ara sí ni.
You have to be fast about it. You know this is your son's life. Ẹ̀mí life ọmọ yìí ló wà at stake báyìí o.
I also think it's high time tí mo máa lọ sí hospital, tí mo náà máa lọ wo Ayọ̀mídé. Torí àtọjọ́ yìí tí mo ní mo fẹ́ lọ, mo fẹ́ lọ, ìwọ náà ló ń sọ pé doctor sọ pé kò need, kò need, kò need. So kí ni doctor ọ̀hún sọ nípa travelling ẹ̀?
Kò sọ nǹkan kan.
Kò sọ anything.
Mo ti ṣàánú mi, ṣàánú mi ọ̀rẹ́ mi. Doctor's calling. Doctor's calling. Hello. Hello, doctor. Doctor. I see you. Emergency. No. Okay. Mo sọ wípé ọmọ wa ní emergency. No. Ah!
Ṣe rí o, kò ṣe rí.
Ah! Yeah! Stand up.
Ẹni tá a fẹ́ la mọ̀, àwọn ẹni tó fẹ́.
Stand up, please. My child is dying.
Ẹ̀yin kúlẹ̀ lọ́tà wá, inú ilé làṣẹ ni ń gbé. Ṣùgbọ́n ṣá, ìyàn ogún ọdún tẹ́ẹ̀rí ẹ̀ o, ó ń jóni lọ.
Doctor. Doctor.
Ah, Mrs. Ranti, come and have your seat.
No. Kí ni nǹkan tó ń ṣẹlẹ̀? Kí ni nǹkan tó ń ṣẹlẹ̀? That's what we need to know now.
Mr. Bamidele, I'm so disappointed in you. Láti jọjọ́ ẹ̀, kí wá sign consent form fọmọ yín ká lè ká gbọ́mọ yín travel. Ẹ change date bó ṣe wù yín. Mi ò rí yín. Why?
Èmi?
Yes.
Consent form?
Yes.
I'm not aware.
Really? Immediately tí medical visa ọmọ yín ti jáde, mo ti sọ fún madam kó sọ fún yín. Kí wá sign consent form kọ́mọ yín dẹ̀ travel.
No.
Ìgbà tó tún get worst, mo tún pe madam, mo sọ fún madam, wọn dá mi lóhùn.
Kò sọ anything fún mi. Kò sọ nǹkan kan fún mi, òun rèé. Òun rèé, so did I know about anything? Did you tell me about anything?
Doctor! Ọmọ mi dà. Please, Ayọ̀mídé dà.
Mr. Bamidele.
Yes, please.
Ẹ jọ̀ọ́, nurse, bá mi attend sí Mrs. Rántí sir, ẹ wá jókòó yẹn.
Mo sọ pé ọmọ mi dà, ní kí nọ́ọ̀sì attend sí mi. Ṣé mo jẹ́ baby ní ọmọ mi dà?
Calm down, calm down. Kò ṣe sùúrù. Doctor, how is he now? What's the situation?
Mr. Bamidele.
Please.
Kí tó pè yín lẹ́ẹ̀kan, ọmọ yín develop hiccup. A dẹ̀ try láti save her. Immediately mo sọ fún káwọn nurse rush ẹ lọ sí ICU because he's not breathing fine. Wọ́n dẹ̀ fún oxygen, but
But how is he faring now?
We tried our best, but we lost him. We tried our best. Ẹ máa calm down, ẹ máa calm down.
Doctor, kí lẹ wí?
We tried our best. We tried our best.
Máa fi kan gbà kan lọ́wọ́ mi. Yeah, ayọ̀ ni mo fẹ́. Máa kọ̀ dí àìmọ́ṣe sọ́dọ̀ bí. Oh, ayọ̀ ni mo fẹ́. Yeah, Èdùmàrè mo bẹ̀bẹ̀. Má tọrọ mi lódì. Ohun tí mo fẹ́ ni mo fẹ́. Má tọrọ mi lódì. Má tọrọ mi lódì. Ayọ̀ ni kó jẹ́ tèmi. Ayọ̀ ni kó jẹ́ tèmi. Ayọ̀ ni kó jẹ́ tèmi. Can be so funny. Things go around the way we did not plan. Ayé yìí tó bá yìí sọ́tún, ayé sósì. Má tọrọ mi lòdì, Ẹlẹ́dùà, yẹ́ mo bẹ̀bẹ̀. Má tọrọ mi lòdì. Oh, mo rí fẹ́ òtítọ́, mo rí fẹ́ tó sọnù. Ayọ̀ mi padà wálé. Oh, mo rí fẹ́ òtítọ́, mo rí ìfẹ́ tó sọnù. Ayọ̀ mi padà wálé. Oh. And the flame will rise again. Oh. And the flame rise again. Oh.
Padà wálé. Oh. Ṣùgbọ́n kádàrá ò ṣe é, àyànmọ́ ò ṣe é. And the flame rise again. Máa tó sọ